Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí gbogbo wa ń rí lórí Facebook yẹn, irọ́ ni wọ́n ń pa mọ́ o, kì í ṣe èèyàn bí o. Àsìkò chat ò tí ì tó o, kò tí ì yé yín. Mo sì máa mú proper chat wá. Mo kàn wá dúpẹ́ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì tí Ọlọ́run yàn tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ adé orí mi, ọkọ mi, olólùfẹ́ mi, fẹ́ tèmi, my husband of the youth, àbí báwo náà ṣe ń pè é, ọkọ àárọ̀ pẹ̀pẹ̀, ọkọ àárọ̀ kùtùkùtù ayé ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ̀lẹ́bí mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ìdó Èkìtì. Ìyẹn ọmọ Òdó ayìyẹ, ìyẹn ọmọ alágbàdo èkúrúrẹ́sì, ìyẹn ọmọ alágbàdo ọ̀rárá, ìyẹn ọmọ àrìmọ̀nà kò gbé sínú àgbàdo, ìyẹn alágbàdo àyà ìyá tí onímọ̀ lọ ní í ṣe olójìdó ṣòwò àgbàdo là. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kábíyèsí pátápátá, gbogbo kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olóyè ìlú Ìdó pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ joyè sọ́rùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Wọ́n ní wọn kì í lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Ẹ pa òwe yẹn, ẹ pa ó dẹ̀ ìlú mi ló ti ṣẹ. Ṣé wọn pé àwọn kan ń parọ́ lórí chat wọn pé àwọn ọdẹ ìlú mi ló wá mi síta fún wọn tán ni wọ́n ti gbé mi? Àwọn náà máa gbé àtọmọ wọn náà gbé. Ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ Àbíkẹ́. Ah, Yábàdẹ, bá dúpẹ́ lọ́wọ́ màámi Yábàdẹ, dákun. Ṣe rí ìyá yẹn náà, ara àwọn abiyamọ nù. Gbogbo àwọn wọ̀nyí. Ẹ bá mi ẹ pagbo. Ah, ẹ jọ̀ọ́ má bínú pé tí n bá ń pe orúkọ yín létí, kì í ṣe pé bóyá mi ò kà yín sí o. Iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe, mo mọ̀ wípé Ọlọ́run ọba ló máa san ẹ̀san oore fún yín, ẹ̀san àlùbáríkà. Àwọn ọmọ yín wọn ò ní kàn dààmú, àwọn ọmọ yín ò ní bá wọn bá ọ̀tá ṣọ̀rẹ́, àwọn ọmọ yín ò ní kàn dín nínú yọ̀, orí burúkú ò ní ṣe tàwọn ọmọ yín, orí àwọn ọmọ yín ò ní gbàbọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tí mo ti ń dárúkọ, Alájà Lizzy Anjorin, ayaba Àbíkẹ́ Jagaban, jẹ́ kí n máa la dára tó ráyaba pọ̀. Ẹ jẹ́ kí n máa fàyè yìí dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ síbí máa mi, my own godmother. Ara godmother mi ni mọ́mí Elizabeth ọba ńlá wà, màmá alálùbáríkà, godmother àwọn ìyá gidi, àwọn ọmọ gidi. Máa mi, mo bá ń dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Ẹ bá mi ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ nífẹ̀ẹ́ mi, tí ì ṣe pé bóyá ṣe lẹ́kàn wá. Mo mọ̀ pé àwọn kan, àwọn haters wà ń bí o, àwọn haters wà ń bí. Kò sí bá a ṣe fẹ́ ṣe náà táwọn haters ò ní wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ gidi, tẹ́ ẹ bá Tóyìn, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Tóyìn, tẹ́ ẹ ní sleepless night pé, "Ah, Sister Tóyìn, we are worried," gbogbo WhatsApp mi ti kún. Gbogbo yín yẹn, máa bá mi lọ sórí platform tí mò ń pè wọ́n yìí. Tẹ́ ẹ bá tí follow wọn, ẹ lọ follow wọn. Tẹ́ bá wá follow wọn, ẹ lọ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé ẹ ṣé o, ẹ ṣé fún àdúró tí Sister Tóyìn. Ní tí mo nídìí yín, that is the more reason. Ṣé ẹ rí, èmi busy o, èmi busy, mò ń ṣiṣẹ́ African Fusion, mọ̀ pé mo gba order jọ. So mi ò dẹ̀ ní fẹ́ kí wọ́n wá drag mi pẹ̀lú order òní order. Mi ò ní fẹ́ má deliver ọjà ẹni kálukú. So mo busy. Ẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí ẹ̀nà. Bàbá ẹ̀ ń pagbo yí mi ká, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Bàbá dáadáa, bàbá dáadáa. Ṣé ẹ rí gbogbo àwọn wọ̀nyí, kò sẹ́ni ibi nínú wọn o. Àwọn tí mò ń dárúkọ lọ́wọ́lọ́wọ́ yìí, they are rí. Ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé àbòsí. They are really, really, really good people. They have good mind for people. Thank you, Busy Wise. Thank you, sir. Mọ́mí ṣọpẹ́ ṣọpẹ́, mọ́mí ṣọpẹ́ ṣọpẹ́. Tí n bá ní kí n máa bá dáyàn kan lóò lẹ́yọ kọ̀ọ̀kan lórí fóònù, máa weak, máa exhaust energy tó yẹ kí n fi ṣiṣẹ́. So ni mo ṣe wá ṣe chat kí wá dúpẹ́ generally fún everybody.
Mo dè wá fẹ́ wá ṣàlàyé fún yín pé ẹ jọ̀ọ́, ṣé ẹ rí ọjà yẹn, African food yẹn lè fi ràn mí lọ́wọ́ o. Kẹ máa gbé ìpolú, kẹ máa gbé African food yín bọ̀ lọ́dọ̀ mi. Ẹ wá bá mi rajà, bá mi ra ẹran ìgbẹ́, goat meat, pọ̀nmọ́, ẹja gbígbẹ, edé, irú, ọ̀gbọ̀lọ̀, ẹ̀gúsí, ẹ̀fọ́ gúre, ẹ̀fọ́ úgú, ewúro, pepper soup spices, suya spices, gbogbo ẹni kẹ́ máa bọ̀ kí wọ́n bá mi rà lọ́dọ̀ mi. Ìgbà yẹn gan ni màá lè rówó lọ́wọ́ tí màá lè jẹun. Inú gáló tán ni wọ́n fi mí sí yẹn, kò ṣàyẹ kébi ó mọ̀ pa mí inú gáló, àbí ṣé kìí ṣe kan ni màá máa jẹ nínú gáló? Àbí wọ́n náà ti gbé mi sínú gáló, ẹ ṣáà jẹ́ kí n jẹun. At least bó tẹ̀ jẹ́ ẹ̀kan lóòjọ́ náà máa rẹ̀ wá àti gàrí fún mi, kán jọ kán jẹ́ kí n jẹun. Ṣẹ́ni tẹ́ ẹ̀ bá dẹ̀ ti rà á, kò sí bí màá ṣe. Ee, Lion Harry stubborn. Tóyìn, nothing do you. Proof pọ̀ ńlẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá. I want so many proof. Ẹ jọ̀ọ́, ṣé níbi tí wọ́n ti fi mí ṣe head of speaker, wọ́n ti gbé kúrò lórí péèjì wọn o. Ẹ bá mi wá. Ṣé níbi tí wọ́n ti fún mi ní ₦1 million, wọ́n ní ṣe ni wọ́n yá mi ní 1 million báyìí. Wọ́n ní kì í ṣe pé wọ́n fún mi mọ́ o, wọ́n ní ṣe ni wọ́n yá mi ní 1 million kí n fi ṣe business. Gbogbo ibi tí wọ́n ti yá mi lówó yẹn, ẹ̀yin tẹ́ bá ní, ẹ jọ̀ọ́, WhatsApp number mi wà available anytime, any day. Ẹ bá ń jù ú. Gbogbo ibi tí mọ̀mọ́ wọn lókè lọ́hùn tó ti ń ba business oko ẹlẹ́dẹ̀ mi jẹ́, torí olùpolówó ẹ̀ tó ń bá polówó, òun náà competition o, tó ní mò ń bú ọjà òun o. Ṣó ti yé yín báyìí? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ṣé rí gbogbo àwọn ọbẹ̀ yẹn tẹ́ bá ní dání, èmi náà ti láwọn kan o, but tẹ́ bá sì bá mi ní, I want that evidence to robust. Thank you, God bless you. Ẹ bá ṣe ẹ tẹ́ bá ti sáyè send ẹ̀ sí mi, ẹ bá mi send ẹ̀ sí nọ́mbà Sister Bímbọ́lá. Sister Bímbọ́lá, please type your WhatsApp number. Ẹ̀yin ẹ̀ dá padà sí mi, ẹ̀ dá padà sí mi bí. Ẹ̀yin tẹ́ bá ní access sí mi, ẹ̀ dá sí Sister Bímbọ́lá, á dá sí mi. Ibi tán ti fi mí ṣe head of speaker, tán promote, tán pronounce me as of the head of speaker. Àwọn tán máa ń pè mí tán ní wọn ò rí mi níta kí wọ́n bá wọn speak, pé kí ló dé tí wọ́n ní ọ̀gá wọn ń bínú pé mi jáde. Gbogbo ẹ̀, voice note ẹ ti wà lọ́wọ́ mi ń bí o, ṣùgbọ́n mo sì nídìí kó robust dáadáa. Ṣó ti yé yín? Mo fẹ́ kó robust. Wọ́n ní ṣe ni wọ́n yá mi lówó yẹn, wọ́n ní wọn ò bùn mí mọ́. Wọ́n ní kì í ṣe pé wọ́n bùn mí, wọ́n ní ṣe ni wọ́n yá mi lówó yẹn pé kí n fi ṣe business. Then ibi tán ti fi mí ṣe head of speaker yẹn, tán ti fi mí pronounce me as head of speaker, tán gbé connection down sílẹ̀ pé mo ti gba yọ̀ǹda àti mo speak dáadáa, head of speaker ní mí. Gbogbo ẹ̀yin kẹ́ ẹ bá ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi, mo mọ̀ pé gbogbo yín náà ò lè nífẹ̀ẹ́ mi tán o. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi á máa bí ẹlòmíì nínú. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi náà, màá ti fi àwọn tí mo ti ṣẹ̀. Bí mo ṣe wà yìí, mi ò ní personal enemy bí, torí àwọn ará bí náà ni mo ṣe ní enemy tí mo ṣe ṣe àwọn kan. Mo dẹ̀ tí wàá fẹ́ fi àsìkò yìí again, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, mo ti ṣẹ̀ yín tipẹ́tipẹ́, mo tún bẹ̀ yín fún ìdáríjì. Àbíkẹ́ Jagaban ayaba, mi ò tó yín pè lórúkọ, orúkọ là ń pọba aládé. Ẹ dáríjì mi, ẹ tí ẹ ti dáríjì mi, torí pé mo mọ̀ pa abiyamọ ni yín. Tẹ́ ẹ bá dáríjì mi, àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé fún mi, mo mọ̀ wípé yes, abiyamọ ni yín. Mo wá gbàládùra Queen AJ, gbogbo àwọn ọmọ tó tara yín jáde, àtàwọn ọmọ ara tó jẹ́ ọmọ tọ́lọ́run kàn fi yíyí ká tí ń ṣẹ̀yìn lẹ gbóyún wọn, àtàwọn tẹ́ ẹ gbóyún wọn, ẹ̀ ní mọ sàárè ẹnì kankan wọn, àtọmọ àbúrò àtọmọ ẹ̀gbọ́n yín, kò sí kankan tẹ́ ẹ mọ bòjì wọn lágbára Ọlọ́run. Àwọn náà máa gba 1 million wọn, wọ́n náà máa gba 1 million wọn, wọ́n náà máa gba 1 million wọn, wọ́n náà máa gba 1 million wọn. Ṣùgbọ́n nǹkan tán fẹ́ ṣe fún mi, ọlá Ọlọ́run ni o, ọlá Ọlọ́run. Tẹ́ bá mọ plan tán plan fún mi, ọ̀fẹ́ lẹ rò pé ìyá wọn lókè lọ́hùn rejoice ni. Ká ní pé wọ́n rí mi gbé wọ́n ṣe plan. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù, torí àsìkò ọ̀rọ̀ tí tó ń sìn. Ẹ jẹ́ ká sì máa ṣe bá a ṣe ń ṣe ní mẹ̀lọmẹ̀lọ yìí tọ́lọ́run sì ń gbà fún wa. Mo mọ̀ wípé èmi ò lẹ́nìkan o, àfi Ọlọ́run ọba. Èmi ò ní ẹnì kankan Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi ló kù o. Lẹ́yìn Ọlọ́run ọba, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ fẹ́ mi tọkàntọkàn, ẹ̀yin tó jẹ́ wípé ẹ rí wípé ọmọ yìí ń struggle láti jẹ́ èèyàn, pé ẹ jẹ́ ká gbọ́ ọmọ yìí dìde, ẹ̀yin ni mo tún ní. In fact, tẹ́ bá rí mi pé láti bí ọ̀sẹ̀ kan, ẹ rí i pé mo ti ń mi ò wá sọ̀rọ̀ nípa ọ́fíìsì mi ni o. Wọ́n gbégbèsè gidi o. Mo dlẹ̀ àti dákẹ́ kí n sọ́ọ̀lù ẹ̀, kí n máa dì pẹ̀lú ẹ̀ underneath, kí n má sọ̀rọ̀ ni. Okay, thank you, thank you, thank you, thank you. Ayọ̀ Láyọ̀ Aristobon. Gbogbo ẹ̀yin èèyàn, máa mi dúpẹ́ lọ́wọ́ Láyọ̀ Aristobon. Ẹ bá mi lọ sórí péèjì Láyọ̀ Aristobon pé wọ́n ṣe, wọn ò mọ̀ mí, wọn ò mẹyẹ tó ṣu mí o, wọn ò bá mi tán, mi bá wọn tán o, ṣùgbọ́n wọ́n dúró, wọ́n dúró tì mí. Ọlọ́run á dúró tì yín. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kí n wà emotional débi tí ṣe mọ̀, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ nǹkan tó ṣe fún mi ló ń pa mí lẹ́kún. Nǹkan tó jẹ́ kí n máa mọ̀ wò pé mi ò mọ̀ wípé mo lè rí support tí mo rí yìí. Mi ò rò bẹ́ẹ̀, torí àwọn tí mo ṣẹ̀ gangan gangan gangan, tó jẹ́ wípé majorly torí ẹni yìí ni mo ṣe ṣẹ̀ wọ́n, wà láìtàláì súnmọ́ bí láì wọ́n dúró. Gbogbo yín lẹ mọ̀ chat tí mo ṣe fún Alhaja Lizzy Anjorin, àbẹ́ẹ̀rí mi, àbẹ́ẹ̀rí. Ah, gbogbo yín lẹ mọ̀ chat tí mo ṣe fọ́kọ wọn, ọkọ Alhaja Lizzy Anjorin. Tẹ́ bá mọ nǹkan tí bàbá yẹn ṣe, ah, ẹ jọ̀ọ́, ẹ wo Alhaji Lawal kì í ṣe èèyàn bí o, inú lèèyàn wà o. Kì í ṣàwa tá a bá ń la ẹnu sọ̀rọ̀ tá à ń sọ pé agúdù yìí la gúdù o. Àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ní ṣe, wọn ò lè ṣe ibi fún ẹ láyé. Kò sí nǹkan tó lè ṣe fún wọn, wọn ò ní ro èrò ibi sí ẹ. Àwọn kan wà bẹ́ẹ̀ o. Àwọn kan wà, wọ́n á dẹ̀ máa rẹ́rìn sí ẹ. Ìwà á ti dà wọ́n léèyàn, wà á ti darapọ̀ mọ́ wọn, wà á ti sọ̀rọ̀ ẹ̀ dèèyàn, wà á ti sọ wọ́n dèèyàn. Iṣẹ́ ibi ni wọ́n ní lọ́kàn. Ah, Ọlọ́run á yà wá yà àwọn ọ̀tá wa o. Tó bá wá tì ní gbogbo ẹ̀dá tó ń wò mí bíi tó ní ọ̀tá ìkọ̀kọ̀ tí ò tí ì farahàn sí gbangba, tó bá lé ẹni tó ní ọ̀tá àkọ́kọ́ tí ò farahàn sí gbangba, Ọlọ́run á tú àṣírí wọn fún yín ní kíákíá o. Ọlọ́run á tú àṣírí wọn fún yín ní kíákíá o. Mo dẹ̀ tún wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ godmother tèmi. Gbogbo yín lẹ mọ̀. Ṣé ẹ wá rí godmother yìí, mi ò rí sójú rí o. Bí dúdú ni, bí pupa ni, báfin ni, bóyìnbó ni, bẹ́ẹ̀ mi ò rí sójú rí o, ṣùgbọ́n Ọlọ́run ọba òkè bá mi mọ̀. Màámi, my own godmother, mọ́mí lọ́lá lọ́la, ò ní mọ bójì ọmọ o, ò ní bá wọn mọ̀ kúrò lọ́jọ́ ayé ẹ o. Ìdààmú ó kéré ó tóbi kò ní jẹ́ tiẹ̀ o. Gbogbo ẹ̀yin customers mi, pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn sì ṣe wà, bẹ́ẹ̀ ni ọjà ń wọlé, àwọn èèyàn ń place order. Kó 2 minutes máa wá ṣe chat, àwọn èèyàn sì ń place order o. Ṣùgbọ́n wọ́n ló kù ó kù nìbọn rò ó. Ẹ gbéṣẹ́ fún mi, ẹ jẹ́ ń busy, kẹ́ jẹ́ kí n yé rojọ́ kẹjọ́ lórí Facebook mọ́. Ẹ gbéṣẹ́ fún mi, ẹ jẹ́ kí n busy seriously. Ẹ wáṣẹ́, ẹ gbéṣẹ́ lé mi lọ́wọ́, ẹ rán mi níṣẹ́. Wọ́n ní ọwọ́ tó bá ti dilẹ̀ ní irọ́ rẹ̀ ń sọ. Àìníṣẹ́ gan kó máa ń fara dáradára ń gbà mí. Ẹ gbéṣẹ́ fún mi. Ẹni lọ́mọ pọn mi, ó yẹ ní kí lọ́mọ yín bá yín fọ́kúta, màá bá yín fọ iṣẹ́ mi. Kí ni mo wà fún? Kí nǹkan tó gbàǹbà ń bẹ́lẹ́dẹ̀ tí dò báyìí, kí n má wàá níṣẹ́ kankan tí mo fẹ́ fọwọ́ yìí ṣe, kọ́wọ́ mi fẹ́ rabata rabata báyìí, kí wá ní mi ní fi ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn, ẹ ṣàánú ọmọ yín o, ẹ ṣàánú ọmọ yín o, ẹ ṣàánú ọmọ yín, ẹ fún mi níṣẹ́ o. Torí ọ̀rọ̀ ni mo sọ kalẹ̀ yìí o. Owó ní ìtàn o, 1 million bẹ́ẹ̀lẹ̀ tí ń san o. Gbogbo yín lẹ mọ̀ o. Ẹ dákun, ẹ fún mi níṣẹ́ o. Ẹ má jẹ́ kí èmi tí mo kún lékúnà bí ọbẹ̀ páànù yìí, ẹ má jẹ́ kí nǹkan wà lásán láì ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ wà jobless o. Ẹ gbé ọ̀dà wá, ẹ jẹ́ ń pẹran kẹ́mi, kí n ṣiṣẹ́, kí n làágùn, kí gbogbo omi burúkú tó dárogún sára mi, tó jẹ́ kí n rí gbẹ̀mgbẹ̀mí kó wálẹ̀. Ẹ gbéṣẹ́ wá o. Ẹ jẹ́ ń ta African food tí tọ́lọ́run rán mi wá tà lórí Facebook yìí o. Ẹ jẹ́ ń ta African food tọ́lọ́run ọba tó tọ́lọ́run ọba gbélé mi lọ́wọ́, iṣẹ́ tí mo gbé wá látọ̀run yìí o. Ẹ dákun, ẹ jẹ́ ń ṣe o. Ẹ gbéṣẹ́ wá o. Ẹ mọ̀rọ̀ tẹ̀sẹ̀ ọmọ yín yìí o.
I'm doing fine, Sister Popola Olúbùnmi. As you can see, I'm fine. Go and watch this chat from the beginning. You will see I'm fine. Sister Tèmítọ́pẹ́ Adésànyà, mo mọ̀ pé ẹ̀yin ẹ ti wà worried. I know. Láì sọ fún mi, mo mọ̀. Take it easy. All is well. Àwọn kan ń sọ pé wá ṣe ra àwọn tó bá ti sọ pé go and do chat, go and do chat, ẹ fi wọ́n lẹ̀. They want evidence. Ó dẹ̀ ń jó wọn bí tó bá ní nǹkan tó jó wọn tẹ́lẹ̀ yìí, mi mọ̀ nǹkan tó jó wọn tẹ́lẹ̀ tó wà lẹ̀, mi mọ̀ ọ̀rọ̀ tó yìn ó jó àwọn ilé ìsà. Bá ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ síbí bó ṣe rí lẹ́gẹ́lẹ́gẹ́ òun báyìí ló bó ṣe wọlé kóró lọ́wọ́ bí kóró lọ́wọ́ bí àwọn yẹn tún mọ̀ èèyàn. Èyí mẹ́sọ́ lásán báyìí kọ́ ni màámi ọba ńlá, hello mínísítà sọ́sọ́sọ́sọ́, àwọn yẹn mọ̀yàn, àwọn yẹn wọ́n mọ̀yàn, ẹ má jẹ́ àparọ́. Aṣọ ńlá kọ́ lè yàn ńlá, tán bá láwọn yẹn ga tán mọ̀yàn, wọ́n mọ̀yàn. Ẹ wo, kò sí nǹkan tí mo mọ̀, kò sí nǹkan tí mo ní o, mo kàn fèèyàn mímọ̀ sọ̀rọ̀ ni. Mi ò ní kọ́bọ̀, mi ò ní pátá, mi ò ní poto, mo fèèyàn mímọ̀, mo fi sọ̀rọ̀. Àbẹ́ẹ̀rí mọ̀mọ́ wọn ni wọ́n ti gbé ṣòwò wọn kúrò lórí kinní o. Tán ni wọ́n ti gbé mi, ọlọ́dẹ ló wọnú igbó kan, wọ́n wọnú aginjù kan, wọ́n lọ gbé mi nínú. Thank you so much, guys. Mo ní ìdí owó, ẹ gbéṣẹ́ fún mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ń ta African food. Hello? Ma? Yes, ma. Màá pè wọ́n sìn. Ẹ jẹ́ n kúrò online, mo wà online. Màá bá yín get ibi tó dé sìn. Màá ní kó bá mi track ẹ̀, so I get ibi tẹ́rù yín dé, so wàá lè. Ẹ má bínú. Ẹ ṣé, yes ma, ẹ ṣé ma. Okay. Okay. Ẹ jẹ́ kí n lọ face business ẹ jọ̀ọ́. Nǹkan tí mo ṣáà wá ni pé ẹ jọ̀ọ́, ẹ gbéṣẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbé African food order. Ẹ jẹ́ n gba order. Ẹ jẹ́ n gba order, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n gba order o. Ebi burúkú ò ní pa yín o. Hey, thank you, Commissioner Onigbinde, boss lady. Thank you. God bless you. I was told you try. God bless you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. I appreciate you. Thank you. God bless you. Ẹ ṣé gan. Gbogbo yín pátápátá, kò sẹ́ni tí mi dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ kú àdúrótì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tètè, ẹni tó ní ọ̀dà, ẹ jọ̀ọ́, ẹ kí n tètè lọ attend sí. Ó ní òun àwọn tí ìrọ̀jà wọn gbà. Ó dẹ̀ kọjá àwọn yẹn ti dé ọ̀dọ̀ wọn. Gbogbo ẹ̀yin fans mi pátápátá all over the world, all over the world, I say thank you so much. God bless you. Ẹ ṣé o, ẹ ṣé, òṣùbà yín rèé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Á dà fún yín. Ẹ jọ̀ọ́, lédè kan, ẹ jẹ́ kí Onígbìndé bẹ̀rẹ̀ sí ní ta ìgbín ẹ̀ lọ. Ẹ jẹ́ ó mọ ta African food lọ. Ẹ jẹ́ kí n mọ tàgbín lọ, ẹ dákun, ẹ jẹ́ mọ tajà lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lọ máa ṣiṣẹ́, jẹ́ lọ face business, ṣó ti yé yín? God bless you guys. I'll see you soon. Bye.